Káalẹ́ o níbi gbogbo kíbi tẹ́ ẹ ti ń gbọ́ ètò yìí, ètò Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. A kú iṣẹ́ látàárọ̀ o, a kú ọrọ̀ ajé. Èmi ọmọ yín náà ni o. Èmi ọmọ yín olóòtú ètò Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ lálẹ́ yìí. Nǹkan kékeré kan, àwọn ọ̀rọ̀ kéékèèké kan ló jẹyọ láàrin ìlú lónìí tá a ní pé ká pẹ̀kẹ́lù lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àwọn ọmọ iléèwé tá à ń bá lọ náà ni. A tó ti rí gbọ́ pé àwọn state kan tó ti ń sọ fáwọn oní private school, àwọn iléèwé aládàáni pé kí wọ́n má lò, kí wọ́n má ṣiṣẹ́ sínú textbook mọ́. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Ayédètiwa ní Ondo State. Ó dà pé òun ní àkọ́kọ́ tá a kọ́kọ́ rí. Òun sì ní alákọ̀ọ́kọ́ náà tó kọ́kọ́ fòpin sí à ń ṣe party nílé ìwé tó bá ti yẹ̀ lẹ́yìn ọmọ ilé ìwé kẹfà àtọmọ SS3 tán bá ṣe, tán bá parí, tán bá ṣe WAEC àbí NECO. Báwọn méjèèjì nìkan ni ó dà pé àyè tọ́ sí. Tá bá dẹ̀ wò náà láti ilẹ̀ wá, bá a ṣe máa ń ṣe nígbà kan nù, bá a ṣe máa ń ṣe nígbà náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀wétẹ̀wé, ẹ̀yin tẹ̀wétẹ̀wé, ẹ̀yin tẹ́ ń tẹ ìwé náà, ọ̀rọ̀ náà bá yín wí o. Ọ̀rọ̀ náà bá yín wí o. Wọn à pé kẹ́ ẹ má tàwé, wọn à sì pé káwọn èèyàn má ràwé. Ṣùgbọ́n ẹ yí padà. A mọ̀ pé ẹ̀yin náà láwọn èèyàn kọ̀ọ̀kan nínú yín náà tó jẹ́ pé n tá à ń sọ yìí náà ó ń jẹ́ dùn ọkàn fáwọn náà. Ṣùgbọ́n tí wọn ò mọ bí wọ́n ó ṣe lè sọ fáráyé. Ó yé yín. Gómìnà Ayédètiwa nípínlẹ̀ Ondo, bàbá kí yín, ẹ kúṣẹ́ o lórí ọ̀rọ̀ tí iléèwé. Ẹ ti jẹ́ kó rọ àwọn èèyàn yín lọ́rùn, àwọn mẹ̀kúnnù yín. Ó dàbí ìṣèjọba tẹ́ ń ṣe, ìṣèjọba yẹn, ẹ ti rí taráàlú, ẹ ti rí tàwọn aráàlú gbọ́ wò, ẹ ti rí tiwọn wò, ẹ ti rí tiwọn wò. Ṣé rí, kì í ṣe gbogbo nǹkan náà lè ṣe tó lè kárí fún gbogbo aráàlú o. Irú tí gómìnà ṣe, kò sínú ilé tí ò ní tọ́ọ̀chì, kò sínú ilé kan tí ò ní kàn ní ìfẹ́ra ṣe yẹn. Kò sì sí inú ilé kan, ipò tí ẹ bá sọmọ ẹgbẹ́ wọn gan tí ò ní dunnú sí tí wọ́n ṣe yìí. Bẹ́ẹ̀ sì lára wọn tí inú wọn bàjẹ́ lé lórí. Àwọn tí inú wọn lè bàjẹ́ lé lórí náà làwọn tí ń tẹ ìwé, àwọn publisher àbí kí náà pè wọ́n, àwọn náà nínú wọn lè bàjẹ́, àtàwọn ilé ìwé ọ̀rọ̀ kan náà nínú wọn lè mọ́dọ̀ sí. Ṣùgbọ́n èèyàn mélòó nù? Ẹ wá wo ogunlọ́gọ̀ èèyàn tí inú rẹ̀ ti dùn sí tán ṣe. Even nípínlẹ̀ tiwa tá a wà ẹ́, inú àwọn èèyàn tó ń dùn sí, inú èmi tí mo gbé gan tó ń dùn sí, torí pé wọ́n ti ṣe tí wọ́n bá pé èèyàn ṣe nǹkan mèremère, ara mèremère tí wọ́n ń ṣe nù. Ẹ̀yin gómìnà tó wá kù gbogbo ilẹ̀ Yorùbá ní South West pátápátá, ọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí náà wí o. Nkálukú náà ronú àwọn ọmọ tí fẹ́ wọlé, ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé lórí rẹ̀ kó lè dẹ àwọn òbí lọ́rùn. Ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé lórí rẹ̀ kó lè dẹ àwọn òbí lọ́rùn, ẹ tètè gbé o. Ẹ tètè gbé o. Ẹ tètè gbé o. Torí pé wọ́n ní yinni yinni kẹ́ni lè ṣe mí. Ẹni gómìnà yẹn ṣe, ẹni gómìnà yẹn ṣe, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin gómìnà tó wá kù gbogbo ilẹ̀ Yorùbá, kóòtù òjìrè pátápátá, ẹ ronú, ẹ̀yin náà ẹ gbé yẹ̀wò, ẹ ṣe wo ohun tẹ́nìkan ṣe, ẹ̀yin náà ẹ gbé yẹ̀wò pé á jẹ́ mi náà síbẹ̀. A tún ti gbọ́ pé àwọn ibì kan nílùú Yíbò náà, àwọn náà ti ṣe bẹ́ẹ̀. Àwọn náà tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀. Àwọn náà tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀ pé ẹja ṣe báyìí. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jẹ́ kó dẹ àwọn òbí náà lọ́rùn. Because most òbí pàtàkì báyìí tó ti di pé ẹlòmíì ìrònú ti fẹ́ pa, kò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Ká sọ pé àwa kan, àwa ó rí tiwa gbé, a rí gbé. Àwọn kan ń bẹ tí ò ní rí gbé. Ẹ wo bí orílẹ̀-èdè wa ṣe dà, bó orílẹ̀-èdè wa ṣe rí, bẹ́ẹ̀ ni ayédáadé tiwa náà ṣe ṣe tó ṣe o. Ẹ yá, ẹ jẹ́ kó fi àárín yìí kó ṣe fi di aráàlú lọ́rùn díẹ̀. Ẹ̀yin náà, ẹ̀yin tó kù náà, ẹ̀yin náà ẹ bá wọn, Ẹ bá rò ó wò, kẹ́ bá wa ṣe bẹ́ẹ̀ kó dẹ àwọn èèyàn lọ́rùn. Kò ní bàjẹ́ o. A lòdì sí ìjọba yín o, a sì pé kẹ́ ẹ má ṣe ìjọba yín o. Ẹ̀yin tiwa, àwa ti yín o. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe táwọn aráàlú náà ó tún dunnú sí pé, "Ah, ẹni yìí, ó yẹ kí n lè fún un ní ìbò lẹ́ẹ̀kan sí tó bá béèrè, tó bá béèrè ẹ̀ lè fún un." Ah, kì í gbà tẹ́, kì í ṣe pé mo ṣe títì, mo ṣe kinní kan wa kọ́ school síbi kan, nìkan la fẹ́ fi, ni wọ́n fi, ní ẹlòmíì ò fi. Àwọn nǹkan kékeré báyìí lèyàn ó ṣe táwọn aráàlú fi gba tèèyàn náà. Ẹ dákun, ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá rí ètò yìí, ẹ bá wa share rẹ̀, ẹ sì máa bá wa like ẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé o láti lè lọ bá wa subscribe ẹ̀ lórí YouTube. Tẹ́ bá ti search fún Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, ó di dandan kán gbé ètò yìí wá. Kẹ́ ẹ bá wa subscribe sórí ẹ̀. Kò ná yín lówó, kò ná yín ní nǹkan kan ju data yín nìkan lọ. Wíwò yín, gbígbọ́ tiwa, sísọ tiwa, tẹ́yin ń gbọ́ náà ni ìfẹ́ tá a jọ ní síra wa o. Ẹ̀yin aráàlú, ẹ má bínú o. Ẹ sá kú sùúrù. Ọlọ́run ṣètò, Ọlọ́run pètò ètò owó gidi fún kálukú tí ó fi lè máa rí bùkátà tá à ń wí, tí ó fi lè máa rí gbọ́. Ẹ ṣé àdúpẹ́ o. Jù bẹ́ẹ̀ lọ o.